Please, pity me, please help me. Please, I'm still a small girl. My mom sent me message. Please, please, sir. Please. See a small girl. My mom sent me message. Please, please, sir. Please. My mom sent me message. Please help me, please.
Wà á bí ó gbọ́ ni wá sí bíbá ọ̀gbẹ́ni, mi ò kí n tòsí, mi ò lẹ́nu o láti tòsí o, bọ̀ mo máa ń deliver message tèmi ni kíkan deliver lára ẹ̀. Bọ́ síbí. Ace wọlé báyìí, Ace wọlé báyìí, mi ò kí ń rẹ́, mi ò ráyè, mi ò mọ bẹ́ẹ̀ tòsí obìnrin. Ẹ ta wọlé jọ, máa bọ́ máa yẹ̀ wò tó bá lọ sọ pé kíní èmi ọ̀rọ̀ náà ṣe bọ́ báyìí bọ́ báyìí bá síbí ọmọ tí ìyá mi bí ọ̀nà bẹ̀ mí ẹ bẹ́ẹ̀ wèrè wo wọ́n àdọ́pàá ó ṣeré ṣó wà mí ni wá síbí.
Àlàyé kí tani wọn nà?
Ta ni ẹ?
Olóyè búkú yẹn, ẹ̀yin lè máa bọ́ ọmọ àdúgbò jẹ́ àbí? Ẹ̀yin lè máa rò pé kó máa pè wá pé rapist ni wá. Bíjọba yẹn ń sọ̀rọ̀ rapist, olóyè búkú yóò fẹ́ gbọ́ àbí?
Wá, ṣó fẹ́ kú fún ni ọ̀gbẹ́ni? Ṣé wọ́n ní Jésù ni? Ṣó fẹ́ kú fún ni? Jésù kú fún èèyàn, ṣé wọ́n lè kú fún ni ṣá? Tó bá fẹ́ kú fún ẹ, bọ́ọ̀lẹ̀ kó máa bọ́ sí wa bá mi fà.
Ṣé nàmí lè fọ́ ló tọ̀?
Ẹ.
Èmi fẹ́ kú fún àbí?
Ẹ, tó fẹ́ kú fún ni, máa bọ̀ sálẹ̀, tó bá bí ẹrin máa bọ̀ sálẹ̀.
Dúró dé mi, mò ń bọ̀, yàrá yà ẹ̀. Mo fẹ́ kú àbí? Èmi mo fẹ́ kú fún. Tó bá sì bí yà ẹ̀, tó bí yà ẹ̀, dúró dé mi. Yàrá yà ẹ̀. Èmi ni wọ́n sọ fún kékeré mi wálé àbí?
Ọ̀gbẹ́ni, kò sí kan tó fẹ́ bá Ẹ ṣó wá èmi?
Olóyè búkú, èmi ni wọ́n sọ fún kémi wálé àbí? Ọmọ ayé ìwọ lẹ̀ báyìí. Lẹ̀ báyìí, kò sí ọkọ̀ kàbá tèmi lélẹ̀.
Ṣó wá èmi? Ṣó wá èmi?
Yàrá yà ẹ̀, wọ́n pálọ̀ sìgá lójú ẹ̀ wẹ̀rẹ̀ níyà ìṣà.
Ṣé ẹ fẹ́ kú fún ni?
Ṣé mi fẹ́ kú fún?
Ṣé ẹ fẹ́ kú fún ni?
Èmi fẹ́ kú fún.
Ṣé ẹ fẹ́ kú fún?
Ìyá èmi fẹ́ kú fún.
Kí ló fẹ́ ṣe fún mi? Ẹ.
Ìyá ẹ̀ ló tiẹ̀ ju báyìí lọ, olóyè bú.
Yé, ojú mi o, my face.
Mama, I hope you are alright. Are you okay? Nothing do you. Alright. You know wetin, just dey go freely. Dey go.
Wàhálà, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ lábẹ́ tẹ̀? Wọ́n fún nǹkan bíbẹ̀ yẹn pé àbí ló ṣẹlẹ̀?
Olóyè búkú lọmọ eléyìí náà. Eléyìí lọ́mọ mú ọmọ wọlé, ó fẹ́ máa rape under age níbí báyìí.
Àwa ilé fẹ́ máa bàbẹ́ tẹ̀ jẹ́ fún wa sí káwọn kókó máa wọlé sí ìbàyẹn pé àwa là ń ṣe.
Ọlọ́run tó kọ̀ fẹ́ máa.
Ṣé aláìlẹ̀ sí gbogbo lórí ẹ̀?
Mo ti bógó lójú ẹ̀, mo gún yẹ́ lójú pé ojú tó fi rí ọ̀rọ̀ ọmọ tó fà yìí.
Yóò rẹ̀ ní ṣàwọn jẹ, ó fẹ́ máa bàgẹ́.
Olóyè búkú ní ìfilẹ̀, mo ti bá yá ṣáfilẹ̀ yìí. Wàá gba ilé tí ẹ̀kọ́ náà fi ṣe léèwé. Ọmọ ọmọ tó ṣẹlẹ̀ ni. Gbogbo ẹ̀yin guys tẹ máa lọ ń fa kan, ẹ máa fa colos, tẹ máa misbehave. Ó ti yé yín, tẹ́ fi ṣe nǹkan tẹ́ pé kẹ máa rape, kẹ lọ bà kó ní nǹkan jẹ́, nǹkan tẹ́ ẹ máa ń fi nǹkan fífà tí ń ṣe nìyẹn, tẹ́ lọ ń bà á lórúkọ jẹ́. Ó ti yé yín, nǹkan tá a máa ṣe fún yà yín nìyẹn. Tá a máa ṣe fún yà yín nìyẹn.